Ìròyìn ojoojúmọ́ òmìnira IYPDRY òní Ọjọ́bọ̀, ọjọ́ 25 oṣù Agẹmọ 2024. Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbanilà, nítorí pé ti Olúwa ní ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́. Kókó inú ìròyìn náà: Orí pípé ọmọ Yorùbá yóò wà fún ìdàgbàsókè DRY.
Ọ̀bàyéjẹ́ òyìnbó amúnisìn fẹ́ pa ayé run. Ọmọ Yorùbá, ẹ ṣọ́ra o.
Ìròyìn pàjáwìrì: àwọn ọ̀dọ́ Kẹ́ńyà dìde lòdì sí ìwà ìbàjẹ́ àti àjẹbánu àwọn aláṣẹ àti olóṣèlú wọn.
Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Bẹ́ẹ̀ ni o, ọmọ Yorùbá ní ọpọlọ tó pé, bẹ́ẹ̀ ni a ní àwọn ọ̀dọ́ tí ó dángájíá ní oríṣiríṣi ọ̀nà láti mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá fún àǹfààní gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá IYP. Kì í ṣe bíi ti àwọn ìlú aṣiwèrè tó wà lẹ́gbẹ̀ẹ́ wa tí wọ́n fipá jẹ gàba lé wa lórí, èyí ní Nàìjíríà gbéwiri, ìlú àwọn ọ̀daràn. Ṣe ní àìpẹ́ yìí ni ìròyìn tẹ̀ wá lọ́wọ́ pé àjọ ọlọ́pàá àgbáyé Interpol lọ káàkiri láti máa bá àwọn ọ̀daràn íńtánẹ́ẹ̀tì, cyber criminals, tí wọ́n ń wá wọn kiri. Wọ́n ti mú bí 300 àwọn ọ̀daràn náà báyìí o. Káàkiri orílẹ̀-èdè 21 ni wọ́n ti rí wọn mú, tí a sì gbọ́ nínú ìròyìn náà, wọ́n ní àwọn tí ó pọ̀ jù nínú wọn láti ìwọ̀ oòrùn Áfíríkà ni. Wọ́n tún ní gbòógì nínú àwọn ọ̀daràn wọ̀nyí ni ó jẹ́ láti Nàìjíríà, tí wọ́n dẹ̀ jẹ́ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn kan tí wọ́n ń pera wọn ní Black Axe. Ìròyìn náà sọ, ó ní oríṣiríṣi ní ọ̀ràn tí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn Black Axe yìí máa ń dá: ìpànìyàn, gbígbé oògùn olóró, ìkónilẹ́rú, human trafficking, ìlọ́nilọ́wọ́gbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n èyí tí wọ́n wá mọ̀ wọ́n sí jùlọ ní olè orí ayélujára, cybercrime. Wọ́n dẹ̀ máa ń dá àwọn ọ̀ràn wọ̀nyí gẹ́gẹ́ bí ẹgbẹ́ ni, èyí ní organized crime. Ẹgbẹ́ òkùnkùn Black Axe yìí ni wọ́n dá sílẹ̀ ní ọdún 1977 ní ilé ẹ̀kọ́ fásitì Benin gẹ́gẹ́ bí ẹgbẹ́ àjọṣepọ̀ akẹ́kọ̀ọ́. Ó bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ohun tí ó ń fẹ́ ìgbélékè Áfíríkà, ìyẹn Pan-African Movement, gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe sọ láti ọ̀dọ̀ àwọn Interpol. Lẹ́yìn ìgbà náà, wọ́n ní wọ́n di ẹgbẹ́ òkùnkùn. Ìgbà tó yá, wọ́n di kárí ilé ọ̀daràn àgbáyé, Global Mafia, tí ó mú iṣẹ́ olè jíjà ní orí íńtánẹ́ẹ̀tì gẹ́gẹ́ bí gbòógì iṣẹ́ ibi wọn. Bí ó tilẹ̀ jẹ́ wípé káàkiri oríṣiríṣi orílẹ̀-èdè bíi Argentina, Switzerland, Portugal àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní Interpol ti mú àwọn ọ̀daràn wọ̀nyí, wọ́n ní àwọn Black Axe tí wọ́n ti sọ ara wọn di kárí ayé ọ̀daràn wọ̀nyí pọ̀ nínú wọn. Irúfẹ́ àwọn ọmọ gọ̀fẹ́ tí ìlú agbésùnmọ̀mí Nàìjíríà máa ń bí náà nìyẹn. Ó mà ṣe o, èèwọ̀ ni èyí ní ilẹ̀ Yorùbá o. Ìdí nìyẹn tí màmá wa, ìránṣẹ́ Olódùmarè sí ìran Yorùbá, Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá, ṣe máa ń tẹnumọ́ wípé oríire tí àwọn ọ̀dọ́ wa gbé wá sí ayé ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá máa gbé wá sí ojú iṣẹ́, tí ògo wọn á sì búyọ, tí kò sì ní sí ìgbé ayé ìranù mọ́ ní ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni o, orí pípé ọmọ Yorùbá yóò wà fún ìgbélékè orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, DRY, kì í ṣe fún ọ̀ràn dídá.
Ó pẹ́ tí wọ́n ti ń sọ ọ́, ó pẹ́ tí wọ́n ti ń ṣe oríṣiríṣi àwọn nǹkan láti dín iye ọmọ ènìyàn tí ó wà ní orí ilẹ̀ ayé yìí kù. Àwọn òyìnbó amúnisìn wọ̀nyí sọ ara wọn di olódùmarè tí kò lè rí bẹ́ẹ̀ láéláé. Wọ́n gbé ara wọn sí ipò ẹni tí ó máa pàṣẹ iye ẹni tí ó gbọ́dọ̀ wà láyé àti iye ẹni tí ó máa kù nígbà tí àwọn bá ti ṣe iṣẹ́ ibi wọn tán. Lára ọ̀nà tí wọ́n ń gbà láti fi dín ọmọ ènìyàn kù lórí ilẹ̀ ayé yìí ni láti máa fi nǹkan tí ó ń pani lára sínú ènìyàn nígbà tí wọ́n bá sọ wípé àwọn ń fún un ní abẹ́rẹ́ àjẹsára. Bóyá a sì rántí nígbà tí ìkan nínú wọn sọ wípé tí àwọn bá ṣiṣẹ́ kárakára pẹ̀lú ètò abẹ́rẹ́ àjẹsára, ó yẹ kí àwọn lè dín iye ẹni tí ó wà láyé kù pẹ̀lú kíkó bíi ìdá 15% nínú ọgọ́rùn-ún kúrò nílẹ̀. Ọmọ ènìyàn láì kìí ṣe ẹranko. Bẹ́ẹ̀ náà ni nígbà COVID-19, Tí àwọn ènìyàn pariwo wípé kí àwọn amúnisìn yìí má ṣe fi tipá mú ẹnikẹ́ni láti gba abẹ́rẹ́ àjẹsára. A tilẹ̀ sì mọ̀ lẹ́nu ìgbà díẹ̀ yìí bí wọ́n ṣe ń polongo oúnjẹ ayédèrú GMO, gbogbo rẹ̀ látàrí kí wọ́n ṣekú pa ọmọ ènìyàn náà ni. Ó pẹ́ tí a ti ń gbọ́ wípé ńṣe ni wọ́n tún ń wá oríṣìí àwọn ọ̀nà mìíràn tí wọ́n máa fi ṣe iṣẹ́ ibi yìí. Ìròyìn tí ó tẹ̀ wá lọ́wọ́ lórí ẹ̀rọ ayélujára X ṣe àfihàn ibi tí olóṣèlú kan tí ó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú Republican ní ìpínlẹ̀ Tennessee ní ìlú Amẹ́ríkà ti mú àbá kan wá wípé kí àwọn máa fi àjẹsára yìí sínú ẹ̀fọ́, tòmátì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó tilẹ̀ dárúkọ ilé ẹ̀kọ́ fásitì California ti ìlú Riverside pé wọ́n ti ṣe iṣẹ́ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì bí wọ́n ṣe máa fi àjẹsára sínú èrè oko tí ẹni tí ó bá jẹ oúnjẹ náà á fi bẹ́ẹ̀ jẹ àjẹsára yìí. Orúkọ olóṣèlú náà ní Scott Cepicky, tí ó sì dáhùn nígbà tí wọ́n béèrè kí ó sọ àpẹẹrẹ irúfẹ́ oúnjẹ tí ó tún jẹ́ oògùn àjẹsára. Nígbà náà ni ó dárúkọ ilé ẹ̀kọ́ fásitì ti Riverside tí wọ́n ti ṣe iṣẹ́ ibi yìí láti fi sínú lettuce. Gbogbo àwísíwájú àti àwísẹ́yìn wọ̀nyí dá lórí àwọn nǹkan tí wọ́n tún ń pè ní globalists tí wọ́n fẹ́ máa ṣe àkóso ẹ̀mí ọmọ ènìyàn káàkiri àgbáyé. Ọmọ ìbílẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí á rántí o, àwa yàtọ̀ sí àwọn tó kù o. A ò dẹ̀ gbọ́dọ̀ gba ohunkóhun láàyè yàtọ̀ sí nǹkan tí Olódùmarè ṣe fún wa. A ò sí lábẹ́ ẹnikẹ́ni ní àgbáyé, kí wọ́n má ṣe wá ríboríbo. A ò gbọ́dọ̀ gba ohun ayédèrú kankan ní àwùjọ tiwa.
Ní ìgbésẹ̀ akin láti gbógun ti ìwà ìbàjẹ́ àti láti dáwọ́ ìwà àjẹbánu láìbìkítà fún ará ìlú dúró, àwọn ọ̀dọ́ Kẹ́ńyà ti jáde pẹ̀lú ìgboyà sí àwọn òpópónà orílẹ̀-èdè wọn láti dí àwọn ọ̀nà ní gbogbo orílẹ̀-èdè wọn ní ìgbìyànjú láti dènà àwọn olóṣèlú oníwà ìbàjẹ́ tó fẹ́ sá lọ kúrò nínú ìlú. Wọ́n ṣe èyí ní ìtẹ̀síwájú ìbínú àti ìfẹ̀hónúhàn lòdì sí ìwà ìbàjẹ́ tó ń gbòòrò nínú ìṣèjọba àti ìṣòro ọrọ̀ ajé tí ará ìlú ń dojúkọ. Síbẹ̀ tí ìjọba sì ń gbèrò láti fi kún ìnira wọn. Àwọn ìròyìn láti Nairobi, Mombasa àti àwọn ìlú ńlá mìíràn ṣàlàyé bí àwọn ọ̀dọ́ ṣe ń gbé òkìtì kalẹ̀ lójú pópó tí wọ́n sì ń yẹ àwọn ọkọ̀ wò láti ṣàwárí àwọn olóṣèlú tó ń sá lọ. Ìgbésẹ̀ ìṣọ̀kan àti ìgboyà yìí láti ọwọ́ àwọn ọ̀dọ́ Kẹ́ńyà jẹ́ ìkìlọ̀ fún àwọn olóṣèlú ní gbogbo Áfíríkà, ó sì jẹ́ ìtanijí fún àwọn ọ̀dọ́ ilẹ̀ Áfíríkà pé kí wọ́n dìde fún ẹ̀tọ́ wọn. Ìkéde náà hàn gbangba pé ìran ọ̀dọ́ tuntun ní agbára láti béèrè fún àyípadà àti láti mú kí àwọn olórí wọn dáhùn. Bí àwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí ṣe ń ṣẹlẹ̀ ní Kẹ́ńyà, eléyìí ń pe àkíyèsí fún àyípadà nínú ètò ìṣèjọba ní gbogbo ilẹ̀ Áfíríkà. Nípa ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, àwọn àlàkalẹ̀, àwòrán àti àkọsílẹ̀ ètò tí màmá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá MUA, ìyá ìwé ìrọ̀rùn ló bá dé, gbé kalẹ̀ yóò mú kí ìdàgbàsókè yára dé bá orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Ìran màmá wa ní ètò tó péye fún ẹ̀kọ́, ìdàgbàsókè ọrọ̀ ajé, ìtọ́jú àṣà àti ìjọba rere. Nípa ṣíṣe àmúlò àwọn ọgbọ́n wọ̀nyí, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá múra tán láti di àpẹẹrẹ ìdàgbàsókè tó yára tí ó sì jẹ́ àpẹẹrẹ fún àwọn orílẹ̀-èdè Áfíríkà mìíràn láti tẹ̀lé. À ń gba àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè olómìnira tiwantiwa Yorùbá DRY àti gbogbo IYP níyànjú láti mọ àwọn àlàkalẹ̀, àwòrán àti àkọlé ètò wọ̀nyí dáadáa kí wọ́n sì kópa nínú ìmúṣẹ wọn. Ìkópa yìí lè jẹ́ ṣíṣe ẹ̀kọ́ ní àwọn ẹ̀kọ́ pàtàkì, ṣíṣe àkóso àwọn iṣẹ́ ìdàgbàsókè àwùjọ tàbí kíkópa nínú ìṣàkóso ìbílẹ̀ àti ti orílẹ̀-èdè. Nípa gbígba àwọn ojúṣe wọ̀nyí, àwọn ọ̀dọ́ kò ní kàn jẹ́ àfikún sí ìdàgbàsókè orílẹ̀-èdè wọn nìkan, wọn yóò tún kọ́ àwọn ọgbọ́n pàtàkì, wọn ó sì ní ìrírí tí ó péye tó sì yanrantí.
Kí a tó máa lọ, kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Orí pípé ọmọ Yorùbá yóò wà fún ìdàgbàsókè DRY.
Ọ̀bàyéjẹ́ òyìnbó amúnisìn fẹ́ pa ayé run. Ọmọ Yorùbá, ẹ ṣọ́ra o.
Ìròyìn pàjáwìrì: àwọn ọ̀dọ́ Kẹ́ńyà dìde lòdì sí ìwà ìbàjẹ́ àti àjẹbánu àwọn aláṣẹ àti olóṣèlú wọn. A ò rí jù báyìí lọ lónìí, ẹ kú ìkàlẹ̀.